Ìkànnì social media pátá, àti Facebook ni, àti Twitter ni, àti TikTok ni, àti YouTube ni, Instagram ni, kò sí gbogbo ọ̀nà tí tó jẹ́ pé lórí online gbogbo ẹ̀ ló kún fọ́fọ́, gbogbo ẹ̀ ló dàrú títí dì sí gan, ariwo ẹ̀ ò tí ì kú òǹlẹ̀. But ní ti bàbá Sule Suebebe kò rí bẹ́ẹ̀. Láti àná tí wọ́n ti sin bàbá yìí ní ẹ̀mí Ọlọ́run tí ló ti ń dà mí láàrún pé kí n báwọn ènìyàn sọ̀rọ̀ yìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, hallelujah. Bàbá Ọlọ́run wí pé ká máa dúpẹ́ nígbà gbogbo nínú ohun gbogbo, nítorí wípé eléyìí ni ìfẹ́ Ọlọ́run bàbá nínú Jésù Kristi fún wa. A dúpẹ́, a gbé Ọlọ́run ga, a yìn Ọlọ́run lógo fún àánú àti oore rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo kí wa, a kú dédé àkókò yìí, a kú bí ojú ọjọ́ ti rí níbi gbogbo tí a bá wà. Ṣé àárọ̀ la wà ní ọ̀sán ni tàbí alẹ́, ibikíbi tí a lè wà, àkókò yòówù tí a lè tó lè jẹ́ níbẹ̀. Gbàdúrà lórúkọ Jésù, àánú Ọlọ́run àti ààbò ẹ̀ kò ní fi ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀. Kí nìdí tí mo ṣe ń ṣe fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí? Kò sí ìdí méjì tí mo ṣe ń ṣe fídíò yìí, gbogbo ojú tó ń wò mí, bí kò ṣe lórí àtìtorí bàbá Sule Suebebe tó wọ ká ilẹ̀ lọ, tí wọ́n ṣe ìsìnkú fún ní àná, tí wọ́n sin ní àná, tí wọ́n sin ní àná. Gbogbo àwa tí a bá wà ní online la máa rí bí ètò ìsìnkú yẹn bí ó ṣe lọ ní àná. Òun náà lẹ́ ń wò ní lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá Sule Suebebe ni wọ́n wà nínú pósí yẹn, àwọn náà lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. So ètò ìsìnkú wáyé fún wọn ní àná, ó wáyé fún wọn lánàá. Wọ́n kó tó di pé mo tẹ̀síwájú, mo fẹ́ jẹ́ kí a dúró ìṣẹ́jú kan fún olóògbé yìí láti fi ọ̀wọ̀ ìkẹyìn fún. Ẹ ṣé gbogbo ojú tó ń wò mí. Síwájú, mo kí gbogbo ẹbí àti ará àti ọ̀rẹ́ olóògbé bàbá Sule Suebebe. Mo kí wa, mo kí wa. Mo gbàdúrà lórúkọ Jésù, àánú Ọlọ́run ò ní fẹ́ ẹnìkankan wá sílẹ̀. Ẹbí, ará àti ọ̀rẹ́, àwọn ọmọ olóògbé, Ọlọ́run yóò wà pẹ̀lú yín, Ọlọ́run yóò dúró tì yín, Ọlọ́run yóò ṣe bàbá fún yín. Ibi tí bàbá Sule Suebebe ò lè sìn yín dé, Ọlọ́run á sìn yín débẹ̀, á mú yín kọjá ibẹ̀, á mú yín kọjá ibẹ̀. Gbogbo ààyè bàbá Sule Suebebe, Ọlọ́run á dí àyè yẹn fún yín, Ọlọ́run á dí àyè yẹn fún yín. Ohun tí wọ́n sì fi sílẹ̀ náà kò ní bàjẹ́, kò ní parun. Àkíyèsí ni mo fẹ́ pè wá sí lórí ọ̀rọ̀ bàbá Sule Suebebe. Kò dẹ̀ sí àwọn méjì tí àkíyèsí mi yìí tó lọ bá, torí Only Jesus TV, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Evangelist Daniel Taiwo Ọlọ́finṣàwò, èmi ò kì í ṣe blogger, èmi ò ń ṣe blogger o, ìránṣẹ́ Ọlọ́run ni mí. Mo ń ṣí wa létí, mo ń ṣí wa níyè, mo ń pe àkíyèsí wa sí àwọn nǹkan tó bá tọ́, tó bá yẹ. Ọ̀hún tẹ̀mí Ọlọ́run bá sì rán mi sí àwùjọ tàbí sẹ́nìkan, màá jẹ́ màá jẹ́. So èmi ò ń ṣe blogger. So àkíyèsí mi ó lọ sórí àwọn blogger, tí gbogbo ẹ̀yin bloggers pátá tí ẹ bá ń wo fídíò mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tàbí ẹ̀yin tí ẹ ń wo fídíò mi tẹ ní wọn lọ́rẹ̀ẹ́, ẹ bá mi pè wọ́n ṣàkíyèsí, ẹ bá mi sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́, ẹ bá mi pè wọ́n ṣàkíyèsí, bá mi pè wọ́n ṣàkíyèsí pé bàbá Sule Suebebe tí ó wọ káìlẹ̀ lọ, tí wọ́n ṣe ìsìn kẹyìn fún ní àná, tí wọ́n ṣe ìsìn kẹyìn fún lánàá, kì í ṣe ohun tí ẹ lè máa drag, kì í ṣe ohun tí ẹ lè máa drag, kẹ́ máa fà káàkiri lórí afẹ́fẹ́, torí Iṣẹ́ yìí bloggers nìyẹn, kì í ṣe ohun tẹ́lẹ̀ máa fà lórí afẹ́fẹ́, kì í ṣe ohun tẹ́lẹ̀ máa fà lórí afẹ́fẹ́. Ṣẹ́mọ̀ nígbà tí Mohbad kú, gbogbo orí afẹ́fẹ́ ayélujára, gbogbo ẹ̀, gbogbo ìkànnì social media pátá, àti Facebook ni, àti Twitter ni, àti TikTok ni, àti YouTube ni, Instagram ni, kò sí gbogbo ọ̀nà tí tó jẹ́ pé lórí online gbogbo ẹ̀ ló kún fọ́fọ́, gbogbo ẹ̀ ló dàrú títí dì sí gan, ariwo ẹ̀ ò tí ì kú òǹlẹ̀. But ní ti bàbá Sule Suebebe kò rí bẹ́ẹ̀. Láti àná tí wọ́n ti sin bàbá yìí ní ẹ̀mí Ọlọ́run tí ló ti ń dà mí láàrún pé kí n bá àwọn ènìyàn sọ̀rọ̀ yìí, ẹ̀yẹ especially ẹ̀yin bloggers. Kì í ṣe pé ìgbà yẹn lẹ máa lọ máa wú àwọn nǹkan tàbí tú àwọn nǹkan tó yẹ kẹ́ máa tú, wú àwọn nǹkan tó yẹ kẹ́ máa wú. Ẹ má ṣì mí gbọ́ o, mi ní kẹ́nikẹ́ni má ṣe fídíò lórí bàbá Sule Suebebe, ṣèbí kan náà lèmi náà ń ṣe yìí. But ohun tí mò ń gbìyànjú láti sọ níbẹ̀ pàtó ni pé, ṣe rí ohun tí kò bá dá yín lójú, ohun tí ẹ ò bá mọ̀, òye ohun tí kò bá yé yín nípa bàbá Sule Suebebe, ẹ jọ̀ọ́ ẹ má fà á lẹ́sẹ̀, ẹ má pa á láriwo, ẹ má sọ di ohun tí ẹ máa gbé sáyé, ẹ má sọ di ohun tí ẹ máa gbé káàkiri. Ohun tí ẹ bá ti mọ̀, ohun tí ò bá ti dá yín lójú, ohun tí ẹ bá mọ̀ kúlẹ̀kúlẹ̀, ẹ torí mi ní kẹ́ má ṣe fídíò lórí ẹ lẹ́yìn òní ìsìn tàbí fídíò tèmi, àìmọ̀ fídíò tó tún sì máa jáde lórí ẹ̀rọ bàbá Sule Suebebe tó dolóògbé tó kọjá lọ yìí. Àmọ́ ohun tí mò ń gbìyànjú láti sọ ni pé ohunkóhun yòówù tí a bá tiẹ̀ fẹ́ ṣe, fídíò yòówù tá a bá fẹ́ ṣe, ètò yòówù tá a bá fẹ́ ṣe lórí olóògbé yìí, bàbá Sule Suebebe, ẹ jẹ́ ká jẹ́ ohun tó jẹ́ pé ó máa tú àwùjọ ṣe, kì í ṣe ohun tó máa ba àwùjọ jẹ́. Ẹ jẹ́ ká jẹ́ ohun tó jẹ́, ẹ jẹ́ kó jẹ́ ohun tó máa jẹ́ àlàáfíà, tó máa bí àlàáfíà jáde, kì í ṣe ohun tó máa dá ogun sílẹ̀, tó máa dogun, tó máa dọdẹ. Ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel ó sì ń já ròyìnròyìn títí dìsìn yìí, ó sì ń já ròyìnròyìn. Ẹnìkan dárúkọ bàbá Kọ́lá Olóòtú, bí wọ́n ṣe ń drag bàbá Kọ́lá Olóòtú ẹni wọ́n ń drag àáfàá kan, mi ò rántí orúkọ ẹ̀ mọ́. Wọ́n ń drag àáfàá kan, bọ́n ṣe ń drag àáfàá kan ni wọ́n ń drag Àgbàlá Gabriel, bọ́n ṣe ń drag Àgbàlá Gabriel ni wọ́n ń drag Alhaji Oríyọmí Hamzat àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iṣẹ́ ẹ̀yin bloggers nìyẹn, mo ní ẹ má ṣiṣẹ́ yín. Àmọ́ nǹkan tí mo kàn ń gbìyànjú láti sọ fún wa ni pé tí ẹ bá ń pa owó yìí pé inú ikú lòrò tí ń jẹ, ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra àwùjọ wa. Ẹ jẹ́ ká máa gbìyànjú bí àlàáfíà ṣe máa máa jọba ní àwùjọ wa. Ẹ má jẹ́ kí a máa gbé ìgbésẹ̀ bí ogun ṣe máa máa ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká máa gbé ìgbésẹ̀ bí wàhálà ṣe máa máa ṣẹlẹ̀ ní àwùjọ wa. Ọ̀rọ̀ tó lè, àwọn ìgbésẹ̀ tá a máa máa gbé tó máa máa bí ogun, tó máa máa bí wàhálà, bí ìgbà pé ẹlẹ́sìn, bí kí àwọn ẹlẹ́sìn kan máa kọlu ra wọn, bí pé káwọn elédè ọ̀tọ̀ọ̀tọ̀ kan máa kọlu ra wọn, bí pé kí agboolé kan sí agboolé kan kan máa kọlu ra wọn. Ẹ jẹ́ ká dópin ẹ̀, ẹ jẹ́ ká fòpin sí i. Kò sóhun tá a fẹ́ gbà nínú eléyìí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé alábùkún fún ni onílàjà, nítorí pé ọmọ Ọlọ́run la ó máa pè wọ́n. Ẹ má jẹ́ ká wà ní ipò ẹni tó máa dá ìjà sílẹ̀. Ẹ má jẹ́ ká dúró ní ìdúró bí ogun ṣe máa máa ṣẹlẹ̀ ní agboolé kan, ní ìdílé kan, ní ìlú kan, ní àwùjọ kan tàbí nínú ìjọ kan. Ẹ jẹ́ ká dúró ní ìdúró ẹni tó jẹ́ pé peacemaker, ẹni tó ń ṣètò àlàáfíà, ẹni tó jẹ́ pé ó mú kí àlàáfíà kó jọba, ó mú kí àlàáfíà kó jọba. Bàbá yìí, bàbá Súlè Suebebe, tó bá ń ṣe ọpẹ́lọpẹ́ àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run tí Ọlọ́run fi fún Àgbàlá Gabriel lórí bàbá yìí, bàbá yìí ò bá ti kú tipẹ́. Torí àwọn ìrora tí bàbá, orí ìrora tí bàbá yẹn wà ní ló ti ké gbàjarè ní Àgbàlá Gabriel tí wá ló ti lọ gbé bàbá yìí. Ṣé Adó Èkìtì kan ní àbíbó ló ti lọ gbé bàbá yìí?
Ló ti lọ gbé bàbá yìí, tó gbé, tó dẹ̀ gba ìrànlọ́wọ́ fún bàbá yìí, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́jú bàbá yìí. Luckily enough, bàbá yìí ó wà fortunate, wọ́n kọ́lé fún bàbá yìí, so tó fi ń gbénú ilé títí tí tó fi wá tọ́jọ́jọ́ fi dé yìí, tọ́jọ́jọ́ fi dé yìí. So ní abẹ́ Àgbàlá Gabriel Apostolic Church, bàbá yìí ń gba ìtọ́jú, bàbá yìí ń gba ìtọ́jú. Àmọ́ síbẹ̀, ẹ wò ó, àìsàn láríwò àrítọ́lọ́jọ́ wò. Nígbà tí ọjọ́ pé tí bàbá yìí yóò dágbére fáyé, kò sẹ́ni tó lè sọ pé bàbá ò lè lọ, kò sẹ́ni tó lè dìímú, kò sẹ́ni tó lè dá ikú dúró. So gbogbo apáta náà la jẹ gbèsè ikú. Kò sẹ́ni tí ò di agbádá ikú, kò sẹ́ni tí ò wẹ̀wù ikú. Tó bá tó àkókò tí oníkálukú bá dé ibùsọ̀ ẹ̀, yóò bọ́lẹ̀, yóò bọ́lẹ̀. Nítorí náà nǹkan ipò tí bàbá yìí wà, ohun tí bàbá yìí là kọjá, bàbá yìí ní ìrora tó pọ̀, bàbá yìí ní ìnira tó pọ̀. Mo wo fídíò kan ní àná, lára àwọn màmá méjì tó ń tọ́jú bàbá yìí, ẹnìkan sọ̀rọ̀ nínú wọn, wọ́n ń porúkọ ẹ̀ ní Bọ́lá. Àwòrán ẹ̀ lẹ́ ń wò yìí. Wọ́n porúkọ ẹ̀ ní Bọ́lá. Àwòrán ẹni tẹ̀ ń wò yìí, Bọ́lá, lára àwọn màmá méjì yẹn. So ìkànnú wọn ti sá lọ. Mi ò, ẹ má ṣì mí gbọ́, mi ò sọ pé bóyá ó dáràn ó sá lọ o. Nǹkan tí mò ń gbé láti sọ ni pé ó ti sùn, wàhálà yẹn pọ̀, wàhálà yẹn pọ̀. Ẹ mọ̀, èèyàn tó ń tọ́jú aláìsàn, tó ń tọ́jú aláàrẹ̀, òun gan fún ẹ̀ gan ẹ̀ aláàárẹ̀. So àárẹ̀ dẹ̀ pọ̀ oríṣiríṣi. So àárẹ̀ tó bá ti ń di pé ènìyàn ò lè dá yàgbẹ́, ènìyàn ò lè dá tọ̀, àṣẹ ẹni tó ń tọ́jú ẹni bẹ́ẹ̀, ọ̀gá ni. Ẹ jẹ́ ká kíkú iṣẹ́. So àwọn màmá yìí ń gbìyànjú, àwọn màmá yìí ń try. Èló ni bàbá máa fún wọn? Èló ni bàbá máa fún wọn? Àwa gan fún ara, ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́, ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí ògùn. Táwa gan bá lọ tọ́lẹ̀tì, tá bá lọ ṣe ìgbọ̀nsẹ̀ fúnra wa, a mọ bó ṣe ń irritate wa. Ká tó wá sọ yìí pé ẹ fẹ́ tọ́jú àgbàlagbà tó jẹ́ pé kò lè dá yàgbẹ́. Ṣe rí pé àwọn màmá méjì yìí ń gbìyànjú, wọ́n gbìyànjú. So tí ẹnìkan bá wá, tó bá rẹ ẹnìkan tí tẹ̀mí ò gbé mọ́, ẹ má jẹ́ ká dá lẹ́bi o. So ẹni tó dẹ̀ dúró náà, ẹ jẹ́ ká tún kí, ẹ jẹ́ ká kí pé kú iṣẹ́. Ìyẹn màmá tí wọ́n ń pè ní Bọ́lá yìí, ẹ jẹ́ ká kí wọ́n pé wọ́n kú iṣẹ́. Nítorí náà, ìyá yìí dẹ̀ sọ̀rọ̀ nínú fídíò wọn tí mo wò yẹn, tí wọ́n fi ọ̀rọ̀ wá màmá yẹn lẹ́nu wò. Màmá yẹn sọ wípé bàbá yẹn à ó la ìnira tó pọ̀ kọjá, ó ní àwọn ìrora tó pọ̀ gan. Àwọn ò fi gbà kankan ní ìsinmi pẹ̀lú bàbá yẹn látàrí àwọn ìrora tí bàbá yẹn ń là kọjá, wípé kò sí ìgbà tí bàbá yẹn máa visit hospital, wọn ò ná rárá, wọn ná 300,000. Ó dẹ̀ gbóríyìn fún Àgbàlá Gabriel nígbà Àgbàlá Gabriel gbìyànjú lórí bàbá Súlè Suebebe. Ohun tí ẹbí ò lè ṣe fún bàbá yìí lọ́lọ́run lo Àgbàlá Gabriel fún. Ohun tí ọ̀rẹ́ ò lè ṣe fún bàbá yìí lọ́lọ́run lo Àgbàlá Gabriel fún. Ẹ̀ẹ́n, nítorí náà kọ́, ó gbóríyìn fún Àgbàlá Gabriel wípé kò sígbà tí wọ́n visit hospital, wọn ò ná rárá, wọ́n máa ná 300,000 pẹ̀lú transportation. So pẹ̀lú transport fare, wọ́n máa ná 300,000 lórí pé wọ́n visit hospital lẹ́ẹ̀kan. So ẹ wo àwọn ìnáwó wọ̀nyẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀, bàbá yìí tí ó ti wọ́n ti secure injury tó pọ̀. Eléyìí tí wọ́n fojú rí ó wà ń bẹ̀, eléyìí tí wọ́n ò fojú rí ó wà ń bẹ̀. So àìmọye àwọn ogun àìrí náà tó tún tí bàbá yìí tún dojúkọ, tó ń dojúkọ àwọn ìpèníjà, àwọn àlàkọjá, àwọn ibi tó ti là kọjá, àwọn àkókò wọn tó jẹ́ pé wọ́n ṣe fídíò nígbà tágbàlá Gabriel lọ visit wọn, tí wọ́n bẹ̀ sí ní tọrọ ìdáríjì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ṣẹ̀, most especially àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti palẹ́kún nígbà tí wọ́n sì wà ní ipò pé àwa la wà ń táwọn ọkùnrin ni wá, ipò jayéjayé bẹ́ẹ̀ yẹn, tó sì tọrọ àforíjì, tí wọ́n tọrọ àforíjì pé gbogbo àwọn obìnrin kí táwọn ti láyé wọn kọjá, kí wọ́n dáríjì àwọn bẹ́ẹ̀ yẹn. Àwọn àìmọye ní tó bímọ fáwọn táwọn tẹ̀lé sọ pé ibi báyìí lọmọ wà tàbí tó bí òun gan wà bẹ́ẹ̀ yẹn. So ibẹ̀ yẹn, ogun náà lè tibẹ̀ wá.
Yes, so then àwọn àìsàn tó wà tó jẹ́ pé a lè fojú rí gan wà lára bàbá yẹn tí ìyá yìí sọ, ìyá yìí tó sọ, tó ní egbò kan wà, egbò yẹn bí egbò tí ò jiná, bed sore, egbò tí ò jiná, so tí wọ́n egbò tí wọ́n ti wẹ̀wẹ̀wẹ̀ tí ò jiná, ó wà níbi ẹ̀yìn wọn, ògóró ẹ̀yìn wọn bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé wọ́n ń tọ́jú, àìmọye owó ni wọ́n ti ná lé lórí. So ìnira yìí pọ̀. Ìyá yìí tún sọ débi wípé all the time ni wọ́n fún bàbá yìí lẹ́jẹ̀. Gbọ́dọ̀ ṣe fún bàbá yìí lẹ́jẹ̀ tó, síbẹ̀ ẹ̀jẹ̀ ò tó, ẹ̀jẹ̀ ń gbẹ, omi àti ẹ̀jẹ̀ ṣe ló ń pòórá lára bàbá yìí. Bí wọ́n ṣe ń fún bàbá yìí lẹ́jẹ̀ tó, tí wọ́n ń fún lómi tó, síbẹ̀ omi àti ẹ̀jẹ̀ lára bàbá yìí ṣe ló ń gbẹ, ló ń gbẹ. O gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, lórúkọ Jésù Kristi, mo gbàdúrà fún wa, ipa ayé kò ní ká wa, orí wa kò ní gbàbọ̀dì. Mo gbàdúrà fún wa, àìsàn burúkú kò ní kọlù wá, àrùn burúkú kò ní kọlù wá. Tàbásì rẹ ẹnikẹ́ni tó jẹ́ pé ó wà nínú àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo gbàdúrà lórúkọ Jésù, lórí àkéte àìsàn yẹn, ọwọ́ ìyanu, ọwọ́ ìwòsàn, ọwọ́ ìdáǹdè Ọlọ́run yóò gbèrú ẹni bẹ́ẹ̀ dìde. Jésù wọ inú ilé Pétérù ní àkókò iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ lórí ilẹ̀ alààyè. Ó bá ìyá ìyàwó Pétérù lórí àìsàn, ó ń ṣàìsàn ibà. Jésù dáwọ́lé, ó sì wò sàn, ó mú lára dá. Màmá kan náà wà ní sínágọ́gù, odidi 18 years ní ẹ̀mí òkùnkùn ti ń pọn lójú, ẹ̀mí òkùnkùn tí ló ti ń da lóró. Ìyá yóò lè nà ó dúró mọ́ dáadáa, ó ti tẹ̀. Jésù wọnú sínágọ́gù, ó wò ìyá yìí sàn, ó mú lára dá, ẹni tó ti wà nínú ìdè èṣù, àìsàn 18 years. So mo gbàdúrà, gbogbo ojú tó ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, àìsàn yòówù tó lè máa tó lè ní, àrùn yòówù tó lè ní, Ọlọ́run ẹ̀mí mọ́ yóò dáwọ́lé ọ. Wàá ní àlàáfíà pípé, wàá ní ìlera pípé, wàá gbàgbé ìnira àti ìrora tó ní nínú àgọ́ ara. Ìrírí àlàáfíà kò bẹ̀ sí ní máa ní ní kété bó ṣe ń wo fídíò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Nítorí náà kọ́, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bàbá Súlè Suebebe la ìpọ́njú kọjá gan, kì í ṣe ìpọ́njú àtijẹ́ o. Bàbá ń sọ nípa ìpọ́njú, ìpọ́njú pọ̀, ó pé oríṣiríṣi o, ó pín sórí onírúurú ọ̀nà. Kì í ṣe ìpọ́njú àtijẹ́, torí ní Àgbàlá Gabriel tó wà yẹn, bàbá yẹn ń rí jẹ, kí ló fẹ́ jẹ tí ò rí jẹ? So kì í ṣe ti ọ̀rọ̀ jíjẹ, but à ń sọ nípa ti àlàáfíà. Ojú àlàáfíà kún bàbá yìí. Bàbá yìí la ìnira tó pọ̀ kọjá gan títí títí tó wá fi di pé ọlọ́jọ́ dé, ọlọ́jọ́ dé tí wọ́n fi sin bàbá yìí ní àná, tí wọ́n ṣe ìsìn kẹyìn fún bàbá yìí, tí wọ́n bò mọ́lẹ̀ sí ilé ẹ̀, tí wọ́n bò mọ́lẹ̀ sí ilé ẹ̀ tí wọ́n kọ́ fún ní ọgbà Àgbàlá Gabriel, ní estate ọ̀kan lára estate àwọn Àgbàlá Gabriel tàbí ní àyíká Àgbàlá Gabriel. Wọ́n bo bàbá yìí mọ́lẹ̀ sí ilé ẹ̀ tí wọ́n kọ́ fún, tí wọ́n kọ́ fún. So kí ni mo wá ń sọ in essence? Ẹ̀yin bloggers, ẹ kíyèsára, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Mi ò ní ká má ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run. Ikọ̀ àtìríjọ́ tí ikọ̀ àtìríjọ́ Ọlọ́run ni láti ṣí wa létí, láti pè wá sí àkíyèsí, láti mú wa wà ní ìkíyèsára, láti jíṣẹ́ Ọlọ́run fún wa. Bẹ́ẹ̀ yẹn, èmi ń ṣe bloggers gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa. So nítorí náà, lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àpòwé pé inú kú lóró ti jẹ, ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsára. Ẹ jọ̀ọ́, bàbá yìí, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ikú ẹ̀, ẹ má jẹ́ ká fi dá wàhálà sílẹ̀ ní àwùjọ. Nígbà tó bá yá sí oríṣi fídíò abẹ́ sí ní máa jáde, máa wú àwọn nǹkan tí ò ń ṣe òtítọ́, máa sọ àwọn nǹkan tí ò ń ṣe òdodo, á wá dá rúkèrúdò sílẹ̀, á wá dá rúkèrúdò sílẹ̀ ní àwùjọ. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wà ní ipò ẹni tó ń ṣètò àlàáfíà ní àwùjọ wa. Ẹ jẹ́ ká wà ní ipò ẹni tó ń ṣètò àlàáfíà níbi gbogbo tí a bá wà. Ẹ jẹ́ kí a kó ipa gẹ́gẹ́ bí ọmọlúàbí ní ibikíbi tí a bá wà. Ẹ má jẹ́ kí a máa dá ogun sílẹ̀. Ọ̀rọ̀ ẹnu wa yìí, ẹ jẹ́ ká máa ṣọ́ ohun tí wọ́n máa ti ẹnu wa jáde síta sínú ayé, nítorí pé ẹnu tẹ́ ń wò yìí, Bíbélì sọ pé ahọ́n yìí, bó ṣe kéré tó, Láàrin gbogbo ẹ̀yà ara, ó lè tiná bọ odidi ara, ó lè dáná sun odidi ara, ó lè dáná sun ilé, ó lè dáná sun ìlú, ó lè dáná sun àgbáyé. Ẹnu yìí, ahọ́n kékeré tẹ̀ ń wò yìí, ohun olóró tí a ò lè tù lójú ni. Ohun olóró tí a lè tù lójú ni. Iná ni ahọ́n, ó sì ń tiná bọ ipa ayé ènìyàn. So ẹ jẹ́ ká kíyèsí bí a ó ṣe máa lo ahọ́n wa. Má yẹ ká fi ọ̀rọ̀ ẹnu wa, má yẹ ká fi dá ogun sílẹ̀ ní àwùjọ. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe fídíò lórí bàbá Súlè Suebebe, ẹ jẹ́ ká ṣe é ní ọ̀nà tó jẹ́ pé àlàáfíà máa fi jọba ní àwùjọ wa ni. Kì í ṣe pé a máa lọ máa mú irọ́, mú èké láti lè ẹni tó bá wá kàn, ẹni tó bá wá tabá, òun náà ṣe kí ni, òun náà gbaná jẹ, òun náà tutọ́ sókè, àfojú gbà gbogbo ẹ̀, a máa sọ lóra wọn, a máa forí gbára wọn. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ohun gbogbo tá a bá ń ṣe, ẹ jẹ́ ká ṣe é pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣe é pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Kí ni mo sọ? Ẹ jẹ́ ká ṣe é pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Torí náà, kò jẹ́ bí ó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ bàbá Súlè Suebebe. Gbogbo ẹ̀yin tí àdìjọ wo fídíò yìí, ẹ jọ̀wọ́, ẹ̀yin náà ẹ comment, ẹ sọ èrò ọkàn yín lórí fídíò yìí tàbí ohun tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti lè gba àwọn ènìyàn lámọ̀ràn. Torí tó bá rí comment yín, á tún ṣí wọn níyè, á tún pè wọ́n ṣàkíyèsí pé àlàáfíà ṣe pàtàkì ní àwùjọ wa àti níbi gbogbo ibi tí a bá wà pátápátá. Ohun tí ènìyàn bá ṣe lónìí, ó máa di ìtàn tó bá di ọ̀la. Ohun tí bàbá Súlè Suebebe ṣe lónìí, òun ló padà ń di ìtàn báyìí tí oníkúlùkù yóò máa sọ, tí yóò máa sọ, tọmọdé yóò máa sọ, tí àgbàlagbà yóò máa sọ. Nítorí náà, àwa náà ń bọ̀ wá dìtàn. Gbogbo apáta, àtèmi àti gbogbo ojú tó ń wo fídíò ìpátá, à ń bọ̀ wá dìtàn. Nítorí náà, ẹ jẹ́ kí a kọ ìtàn tó dáa, ẹ jẹ́ ká kọ ìtàn tó dáa sílẹ̀ sódà tí a bá lọ lẹ́yìn wá ọ̀la, wọ́n á lè máa ka ìtàn tó dáa nípa wa. Àwọn ọmọ wa, àwọn ọmọ wa, wọ́n á lè máa rí ìtàn yẹn, inú wọn á lè máa dùn, wọ́n á lè máa fi ògo fún Ọlọ́run lórí ayé wa, wọ́n á lè máa fi àdúrà ránṣẹ́ sí wa níbi tí a bá sùn sí. Kò jẹ́ bí ó ṣe jẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ dìde sí ètò ìsìnkú bàbá Súlè Suebebe ní àná, mo kí yín, ẹ kú ìnáwó. Ọjọ́ àjìnà síra wọn, ẹ ní fi wé ẹgbàá. Ẹni tó bá máa kú àdàgbà, á da gbogbo. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹ̀mí gígùn àtàlàáfíà lòun yóò fi tẹ́ wa lọ́rùn. So ìlérí Ọlọ́run fún wa nìyẹn. Ó ní a ò ní kú ní rèwerèwe, a ò ní bá wọn kú kú òjijì. Nítorí náà, orí ẹnì kọ̀ọ̀kan wa kò ní gbàbọ̀dè ikú òjijì. Ayọ̀ àtàlàáfíà ní gbogbo wa fi wọnú ọdún ìtẹ̀bí tara wa. Ayọ̀ àtàlàáfíà náà la ó fi làájá. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ má gbàgbé, fíìmù kan wà lórí ṣáínà yìí, Ilé Ìṣọ́ Agbára. Mo ti sọ fún wa lánàá pé a ó gbé sórí ìkànnì yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó, ẹ bá wa wò ó, ẹ bá wa wò ó. Èmi ọmọ yín ni Ọlọ́run lò láti ṣe fíìmù yẹn. Mo wà ní fíìmù yẹn, Ilé Ìṣọ́ Agbára. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wò ó, bá wa comment, ẹ bá wa like bákan náà, ẹ sì bá wa share bákan náà. Kò jẹ́ bó ṣe jẹ́. Gbogbo ẹ̀yin tá a lè jọ wo fídíò yìí, yóò dára fún wa títí dìgbà míì tá ò tún máa mú tuntun wá fún wa. Àlàáfíà ni fún wa.